Bìrì ṣóòrè.
Ṣọwọ́ kí mo ní accident lẹ́nu ṣá.
You killed that woman.
Ikú tó ṣẹlẹ̀ ní South Dakota ní 1890 massacre.
Ẹjọ́ ta ni mo ṣe?
Don't touch me.
Èmi ni mo pa màmí.
No, ṣé fí òpin inú ilé yìí nìkan ló yẹ kán yà sí mímọ́ ni? No now, ó yẹ kán ya gbogbo àdúgbò yìí kán yà sí mímọ́ ni.
Ṣé rí ìtẹ̀fọ́dọ́ dé yẹn? Ó ti kú sí gbàgbà gbà.
Jọkẹ́, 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 hospital, hospital, hospital.
Ajẹniwúmà.
Àbí bẹ́ẹ̀ kọ́.
Ajé àdúgbò. Ajé àdúgbò.
I want you to take this cup. It is a gift from me to you.
Máa wádìí ẹ̀ dáadáa bóyá lóò ti fi style gbẹ̀yẹ.
Out of this house!
Mo rí Fimíhàn tí ó ń ná pósí.
Ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣe ìrànlọ́wọ́, òun náà lẹ́nì kejì rẹ̀, tọ́jú rẹ̀.
Tí o bá fọwọ́ kàn mí, máa pa ẹ́.
The Holy Spirit says I should tell you that you shall die.
Tí ẹyẹ bá fò anyhow níbí, máa tán gas fẹ́ yẹ ni.
Èmi ò bá suggest wípé kí gbogbo wa move out kúrò ní environment tá à ń gbé kó tó di wàhálà o.
You took away my best friend.
Award letter mi nínú bí.
Kò sí kankan nínú wọn tó fẹ́ràn mi. Kí ló dé, kí ni mo ṣe?
Mo ní mi ò fẹ́ rí ẹ pẹ̀lú woman ẹ mọ́. Stay away from this woman.
Màmá tí wọ́n pè ní àjẹ́ àdúgbò yẹn kí ló pa Oyin? Irú ikú wo gangan ni Oyin kú?
Àjẹ́ àdúgbò farahàn.
Jẹ́jẹ́ o jẹ́jẹ́, make una take am easy. Easy go, easy come, oh, ayé gba jẹ́jẹ́ jẹ́jẹ́. Ṣé bó ti mọ̀ ẹlẹ́wà ṣàpọ̀n? Ojúmọ́ ti mọ́, tọ́lọ́jọ́ ń kájọ́. Ẹ̀dá ò tilẹ̀ fiyèsí ohun tí a ń wí. Ṣé bọ́mọlúwàbí la pè yín? Kì í ṣe kí dẹ̀ ṣe tẹ́mi ṣe bí aláìlóye. Pátápátá là ń fọ́jú, ṣebí kúmọkúmọ là ń dẹ́tẹ̀. Ojú afọ ìfọ̀tàn, ìjà níńdà, ogun níńdà o. Àbánigbé kíyànà kíyànà o. Àbọ̀rí ya kì í sun òtútù, ibi a bá fi yọ̀ sí ló ń ṣomi sí. Ẹ̀rí ọkàn yéyéyé. Ẹ̀rí ọkàn yéyéyé. Kí ìwọ ṣe rere, kémi ṣe rere láyé. Báwa bá ṣe búburú láyé, ẹ̀rí ọkàn kò ní jẹ́ àgbàdo. Ìwà ọwọ́ wa kọ́ má bí wá léèrè, káwa má kẹsàn-án búburú. Ẹ̀rí ọkàn yéyéyé. Bó ṣe rere wàá bá, bó sì ṣe rere wàá kẹsàn-án tó bá yá. Ìwọ bá ṣe rere ara kì yóò yá o. Bùrọ̀dá o, Ẹ jáwọ́ nínú àpọ̀n tí kò yọ, ẹ lọ dá mi láǹkà náà. Bíbí rẹ̀ o, bíbí rẹ̀ kò ṣe é fowó rà.
Kí ló dé náà?
Why bọ̀ ló wọlé?
No do like this now, then da bọ́ọ̀lù ta lélẹ́yìí.
Farabalẹ̀.
Èwo ni farabalẹ̀? Kí ló da bọ́ọ̀lù fún náà?
Kí ni nǹkan tá a jọ?
Bébí ní sùúrù jàre.
Kí ni nǹkan tá a jọ ta?
Ẹ ṣe ẹni wá ní kò da tébùrù àbí Be like say this one dey mad.
Why bọ̀ ti wọlé? Yé!
Ṣé you dey mad ni? Be like say you dey mad sha.
Bọ́bá yìí, ó lè kó gbá lórí ẹ̀, èmi ló ti dìbò fún.
Relax.
Ó fẹ́ yọ mí fún ni.
Ẹ̀yin kọ́ lè da tébùrù
Wọ́n ti sọ pé ó yá wọlé Wọ́n sọ pé ó burú.
Kí ló dé? Ẹ́ Wọ́n sọ bẹ́ẹ̀ fúnra mi.
Wọ́n ti lọ fi gbà.
Ẹ ti fẹ́ bá mi jà ni.
O fẹ́ nà mí.
Ó yá fún mi jà yìí náà.
Màá bọ́lá sí òwò Màá bọ́lá sí òwò.
Fún mi jà ẹsẹ̀. Fún mi àbí wẹ̀lẹ̀ lélẹ̀.
Èmi.
Bébì fi mí lẹ̀.
Èmi. Èmi.
You wan fight me?
Èmi.
You wan fight? Oya oya bàbá.
Èmi àgbẹ̀.
Àbọ̀níjà ẹ̀sìn.
Ọ̀bí ẹ̀rẹ́.
Kí ló bá ṣe? Ó yá bàbọ̀ àbí wẹ̀lẹ̀ lélẹ̀. Ó yá ìwà ó yá àjẹrí ẹ̀. Ó yá ó yá máa bọ̀ ó ti tẹ̀sí báyìí sẹ́. Ó yá ó ti tẹ̀sí máa bọ̀ ìwọ́dà. Ìwọ́dà.
Màá bọ̀ mi lẹ́ẹ̀ka. Èmi. Màá bọ̀ mi lẹ́ẹ̀ka. Èmi. Ọ̀bí ẹ̀rẹ́.
Ó yá ó yá ó yá nà súnmọ́ mi.
Ọkọ àríkẹ́ríkẹ́.
Ìyàwó rẹ̀.
Ṣé wà?
Fine, how far now?
Mo wà jàre. Mo tẹ̀ ní kí n sọ fún ẹ pé màá lọ vigil lálẹ́.
Vigil lálẹ́. Kí la wá rí ìjọ́ wo lẹ ti lọ church gbẹ̀yìn? Ok o, kò sí wàhálà o. Tẹ́ bá ti dáhùn, ẹ gbàdúrà fún wa o. Ká lówó jù báyìí lọ kí n lè rówó tọ́jú ẹ dáadáa.
Nǹkan tí mo expect kò sọ kọ́ ló sọ.
Kí ló wá expect kí n sọ?
Mo expect kò sọ pé ká jọ lọ vigil, kó lọ fẹ́ ná ara ẹ̀ gbàdúrà nǹkan tó bá fẹ́.
Ó sì wáyé pé mò ń lọ ibiṣẹ́ láàárọ̀ ọ̀la ni. Tí n bá tẹ̀lé lọ vigil lálẹ́ yìí sí. Jọ tó bá dàárọ̀ láti máa dé ibiṣẹ́, ṣé fẹ́ kí n máa ṣe bálabàla ni? Máa rí ẹnu obìnrin ni àdúrà tí máa ń gbà kíákíá. Ọlọ́run nífẹ̀ẹ́ obìnrin. Ìwọ tó bá ti dé church, ṣá máa forúkọ ọkọ ẹ̀ sí àdúrà bí kọ́ ló ń gbàdúrà, Ọlọ́run á dẹ̀ gbọ́. So, time wo ló máa dé?
Ẹ tó bá ṣe ń parí vigil náà ni màmá bọ̀.
Nǹkan tí mo ń retí gangan nìyẹn. Kò ń ṣe bẹ́ẹ̀ bá ti ṣe parí vigil ni kò máa bọ̀. Jẹ́ kí ilẹ̀ mọ́ dáadáa. Jẹ́ kí gbogbo àti rárá báyìí. Ó mọ̀ pé ìlú le lásìkò yìí. Do you get it?
It's true.
So that's it.
Okay.
Be good, baby. Ah, kí tún ni?
Mo tẹ̀ máa aṣọ tí mo fẹ́ wọ̀ gan lọ.
Mo ti bà ẹ́ jẹ́. Èmi ló ń pass message fún. Ẹ má worry, má bá yín wọ aṣọ tẹ́ máa wọ̀.
Okay.
Mo ń bọ̀.
Ọkọ mi. Mi ò lè fẹ́ lómi ṣá. Ẹ́ lọ tún fẹ́ lọ.
Àríkẹ́, ìwọ ló ń gbá géètì.
Má, èmi ni mo wà àdúgbò wọ́n wà ọkọ mi.
Báwo ni? Ṣàlàáfíà ni. Ọkọ
Mo fẹ́ sáré wá rí yín ni mà.
ò fẹ́ rí mi?
Bẹ́ẹ̀ ni, mo fẹ́ discuss àwọn ọ̀rọ̀ kankan pẹ̀lú yín.
Mo dẹ̀ wá ń jáde báyìí o.
Àǹtí, kò ní pẹ́, mo kàn fẹ́ sáré discuss àwọn nǹkan pẹ̀lú yín ni.
Ṣé o lè dúró dè mí kí n fi dé ni?
Àǹtí, kò ní pẹ́ sẹ́, kí n kàn discuss ẹ̀ kẹ́ dẹ̀ máa lọ síbi tẹ́ ẹ̀ ń lọ. Kò ní pẹ́.
Dúró, ṣé nǹkan náà wà important tó yẹn?
Ah, ó wà very important.
Alpha idán, ìwọ ni mo fi wá bá reception.
Majek, yes. Kí lẹ fẹ́ sà?
Mo ní lọ sí.
Ah, bọ̀ ìsinsìn lè ṣe ra kan lọ́wọ́ mi.
Ọmọ ayé ti jẹ ẹ tó kù. Ọlọ́run.
Majek ń try o.
Ọmọ ìyá mi, ṣé ọlọ́mọ tó wà nílé yẹn?
Ẹ ooo,
Ẹ̀bùn mo fi ń jẹṣẹ́. Mo fẹ́ dira lẹ̀ ní kí má bàa lọ kó náà. Òun ló fà tí mo fi gbá sídìí mi.
ó ti yé mi, ó ti yé mi, ó ti yé mi. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n sáré lọ attend sí customer yìí. Ó ti wà lọ́rùn mi látẹ̀kùn. Tí màá ti ṣe tán, àwọn abayín nílé.
Ẹ bọ̀ má pẹ́ o.
Mi ò ní pẹ́, mi ò ní pẹ́.
Ó ti yẹ, èmi máa lọ chill ní báyìí. In case tó bá rí mi lókè, mo wá bá mi ní bá.
Kò sí wàhálà. Kò sí wàhálà bàbá. Díẹ̀díẹ̀ bàbá, díẹ̀díẹ̀.
Kúrò mẹ́rin iná gangan, iná gangan, ilé wa bẹ̀, iná gangan.
Majek,
Alpha idán.
ẹ kú ṣe sá. Majek, ariwo yìí pọ̀, kí lọ́mọ yẹn ṣe fún yín? Ṣé ẹ̀ ń nà ni?
Kí náà ń pè bí?
Hòtẹ́ẹ̀lì.
Tí ọkùnrin àti obìnrin tó bá ti wà nínú room, kí nìkan náà ṣe?
Ah, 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 nǹkan yẹn lẹ̀ ń ṣe.
Idán kí ló ń ṣe ẹ̀ náà? Kúrò mẹ́rin náà.
Kúrò mẹ́rin náà, ṣé wọ́n máa ń béèrè lọ́wọ́ pásítọ̀ pé kí nìkan tó ń ṣe ní church? Àbọ̀ máa ń béèrè lọ́wọ́ imam pé kí nìkan tó ń ṣe ní mosque?
Ah, Your Excellency, ẹ jọ̀ọ́, ẹ kò bá sọ fún ọmọ yẹn pé kó loudspeaker lọ wà, ẹ kó bá wa ṣe ní medium. Ẹ̀yin náà, ẹ ti ń tẹ̀, ẹ ń tẹ̀ kọlẹ̀ bá a ṣe kó jẹ́ medium ẹ̀rọ.
Ẹ wíwá nítorí kan tí mo fi ń kì í ló wà.
Ẹ ariwo ìpọ̀ o.
Idán, jẹ́ lọ continue.
Ẹ máa jẹ́ Your Excellency, máa jẹ́.
Jẹ́ lọ continue.
Ah! Àwọn kan máa kú lálẹ́.
Ó ṣe wá jẹ́ pé gbogbo ìgbà báyìí ni mo máa ń lárò àlá yìí. Màá ti wá kọrin fún lójú oorun. Èmi àti ẹ̀dùn, ó ti ń dojoojúmọ́ báyìí tí mò ń lárò àlá yìí o. Ó dà pé ń padà lọ rọ̀ fún ẹni tí mò ń lálàá sí o. Tí ń bá rọ̀ fún, bá ti rọ̀ fún, bóyá yóò kú, bóyá ní lárò àlá yìí mọ́. Àlá mi sì máa ń ṣẹ o. Bá rí lójú oorun, ó tún lè ṣẹ lójú ayé náà. Dandan ni màá lọ rọ̀ fún. Màá lọ rọ̀ àlá yìí fún. Bá ti rọ̀ fún, ẹ̀ padà jẹ́ tèmi náà ni.
Ah, ọ̀rẹ́ àfọ̀nà.
Ah, Ọ̀tún, what's up now?
How you doing?
Ẹ mọ̀ wá, bọ́ kí ló ṣẹlẹ̀ náà? Ó pẹ́, pẹ́.
Ah, má bínú. Traffic ni, then kí n tó tún rí báyìí kí ó pẹ́.
Alpha idán.
Ah, kílẹ̀, brother, máa jẹ́, brother, ẹ, okay.
Ọmọ ìyá mi. Orí ẹ wà bẹ́ẹ̀ ẹ ọmọ kan ló ṣẹlẹ̀. Èmi fẹ́ máa rántí mi.
Ẹ kò sí wàhálà. Alpha sister yẹn.
Oh, sísá tí mo gbé wọlé lánàá yẹn àbí?
Ẹ bẹ́ẹ̀ ni.
Bó ṣe wà yẹn ó ṣe ń sùn.
Irọ́ ni o.
Ah, brother mi, nǹkan tó bá òde rùn rárá tọ́.
Ẹ, ah, ah, máa, ẹ,
O mọ lẹ́kùn tó fún mi lánàá yẹn, mo fi kọ́ lù.
máa jẹ́, ó pọ̀, ẹ̀yin náà lẹ tó bẹ́ẹ̀, tó bẹ́ẹ̀, kò sí wàhálà.
Ọlọ́run bá ń gbọ́. Àbí náà. Sórí bó ṣe wà ẹ̀, kò mọ nǹkan tó ń ṣe mọ́.
Ẹ, irọ́ ni.
Ọlọ́run bá ń gbọ́. Wàláì, mo drug ẹ ni. Kódà bó ṣe wà ẹ̀ kò mọ ibi tó ń wà lọ́wọ́ báyìí.
Ah,
Mo drug ẹ, mo farabalẹ̀ drug ẹ so that òun náà fún ààrẹ máa lè ní strength láti bá mi ṣeré dáadáa.
ọmọ, ojú ọ̀gẹ̀, ẹ̀yin náà lẹ tó bẹ́ẹ̀ náà, kò sí wàhálà, filẹ̀, máa jẹ́, bàbá lóyà.
Ó ti yé ẹ. Ọlọ́run bá ń gbọ́, Ọlọ́run bá ń gbọ́. Filẹ̀ iná gangan. Ṣùgbọ́n sórí bó ṣe wà ẹ̀, èmi ti ń lọ. Ó ti yẹ ẹ́ sìn.
Ẹ,
Sórí bó ṣe wà yẹn, ẹ̀yìn tí wàá bẹ̀ ṣe ló máa check ẹ̀ out o.
ẹ, ẹ, ẹ,
Ẹ ó mọ nǹkan tó ṣẹlẹ̀, brother mi. Jọ tó bá ti jí, ẹ kó bá mi júwe àdúgbò yìí fún un so that ó máa lè mọ ọ̀nà tó máa gbà lọ́lé.
ẹ wá, ọwọ́ mélòó lẹ wá ṣe báyìí?
Márùn ni. Márùn tó solid tó yí.
Ah, èmi náà sì wò pé because ẹ̀yin bẹ́ẹ̀ ṣe wà yìí, ọmọ tó bá gba owó round dúró, ọmọ yẹn strong o.
Bọ̀bọ̀ ìkúrò bẹ́ẹ̀ náà, àsìkò ṣòdà, ó ti rí mi tán.
Ah, ẹ kò wá, no, no, mi ò rí yín o. Kò sí wàhálà.
Uncle, ẹ má bínú ẹ jọ̀ọ́ pẹ̀lú gbogbo nǹkan tẹ́ ẹ explain yìí. Ó ṣe jẹ́ ká lọ confirm ọmọ yẹn náà kó tó di pa àwọn máa lọ. Ó mọ nǹkan tí ìlú ń sọ o.
Ọ̀, kì í ṣe irú máa jẹ́, mo mọ̀ wọn délédélé.
Oh.
Abẹ́rẹ́ tó lókun dì wọ́n.
Idán, ó ti yá máa múra.
Ẹ filẹ̀, máa jẹ, máa jẹ.
Ìyá yìí.
Kò sí nǹkan. Mo mọ̀ wọ́n, mo mọ family, mo mọ mummy wọn, mo mọ àbúrò mummy wọn.
Mo fẹ́ change.
Kò sí wàhálà náà. Brother ìlàsàn, ẹrú kú makanaki. Ojú wa rí nígbà ìta wa.
So, I'm here.
Ẹ Alpha, so gbogbo details àwọn lodgers tó ṣì wà around, gbogbo ẹni mo ti ṣe sí ibà.
Okay.
Àwọn tó lè sọ pé àwọn máa check out lẹ́yìn, so mo ti àwọn yẹn náà sí ibà.
Okay.
So wàá rí gbogbo ẹ̀ ṣá.
Okay.
Just give me some.
But nǹkan kan wà tí mo tún fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀. Ọ̀rọ̀ ẹ̀kan yẹn ni mo ń padà sí, bọ́bọ́ tó pè ní Màjẹ́kì yẹn.
Èmi àti ẹ ti iṣẹ́ ń bí yìí for over 2 years. Mo ò rí bọ̀bọ̀ yẹn rí bí. Ó dẹ̀ sọ pé customer wa ni. Náà ó sọ pé òun ti ṣèyàn kan léṣe sínú ilé pé ó lè má tètè jí. Ó dẹ̀ fẹ́ fílẹ̀ náà òun lọ, ṣùgbọ́n pé èmi ni mo máa wà níbi tẹ́ni tí ń bá lọ ṣẹlẹ̀. Jẹ́ ká verify now.
Kí n má parọ́, Dọ̀tun. Ibi ìbá ẹ̀kọ́ ni mo ti mọ Majek.
So kí ló wá ń parọ́ fún kó o mọ̀ rí? Why?
Mo mọ Majek ju bí báyìí lọ. Ilé mi lélẹ̀, ilé wọn lélẹ̀, mo mọ̀ wọn délé délé.
Okay.
So abẹ́rẹ́ tó lókun dì ní. And mímọ̀ tí mo dẹ̀ mọ Majek lélẹ̀, wọn ò kí ń lò hotel. In fact, opportunity ni pé wọ́n wà ló bí báyìí gan. And Majek dẹ̀ lélẹ̀, gbogbo ọmọ tí mo mọ̀ tí Majek bá gbé wọlé, èmi gangan lọ́dọ̀ mi, mo máa ń kànú wọn ni. Because àwọn ọmọ yẹn kì í fara rẹ lọ.
Ọ̀ṣọ́mọ ni láti lẹ̀.
Okay, but kò sí wàhálà, abẹ́rẹ́ tó lókun dì ní wọn. And the reason gan tó ṣe wá lọ bí báyìí, wọn kì í lò. Wọ́n kàn sọ pé ọmọ táwọn gbé wá yẹn pé ọmọ yẹn below standard àwọn. Wọ́n kàn ṣe gbé wá sí ibà, so kò sí nǹkan.
Nǹkan tèmi ń sọ yàtọ̀ sí nǹkan tó ń sọ. But anyway, it's okay, it's okay, it's okay.
Calm down. Anything bá dẹ̀ ṣẹlẹ̀, I got you.
Nothing do you.
No wahala. Excited.
All right.
Yeah, who is that?
Èmi ni o,
Tani?
Ògbómọ̀ṣọ́.
Oh, come in.
Ẹ rà mọ́,
Yeah, ṣàlàáfíà níṣẹ́ wa.
mo wá o.
Kọ́kọ́ sí.
Kò sí nǹkan kan àti mi dé. Ṣé rí ọ̀rọ̀ kan ní ń gbé mi lọ́kàn, ọ̀rọ̀ ń gbé mi nínú. Wọ́n rò pé bó mo ṣe lè ṣe o, pé àfi kí n sọ ọ̀rọ̀ yẹn, torí tí yìí bá sọ mo lè lọ.
Ah, Ọlọ́run tẹ̀ ní jẹ́.
Ṣùgbọ́n ó pè mí kí n sọ tán kí n wá kú. Ṣé ẹ sì rí pé ègbé ni fún ẹni tá a fi rán tí kò jẹ́, ègbé sì ni fún ẹni tí a fi rán tó wá jẹ́, ṣùgbọ́n ó fi lè rán mi ni. Ṣé rí bí mo ṣe wà yìí, ṣé tí n bá ti sùn báyìí, ṣé rí máa ń lá àwọn àlá kan.
Ah, irú àwọn ọ̀la wo wá nìyẹn?
Ẹ ṣeun. Ṣé rí àwọn àlá tí máa ń lá wọn, èmi ò rí ẹ̀yin lójú oorun.
Èmi?
Bẹ́ẹ̀ ni, màá tún ríra mi, èmi á wá kọrin fún yín, ẹ̀yin náà máa ń kọrin fún mi padà.
Èmi nìkan tẹ́ ń sọ yìí.
Bẹ́ẹ̀ ni, ẹ̀yin máa pé ẹ̀yà, èmi ni mo ń kọrin, màá kọ́kọ́ kọrin. Àní ẹ̀yà bá mi ṣí ilẹ̀kùn ìfẹ́ o, ẹ pàyà mi jáde wá, ẹ pè lóńgòrò, ẹ sọ fún pé fẹ̀rẹ̀ ń pa mí bí ọtí, àgbẹ̀ olóhùn tó dùn járó, àlùkò olóhùn tó dùn jòsùn, ìfẹ́ lékeleke pẹ̀lú ẹfun kò sẹ́ni tó lè yá, ẹ bá mi pè lẹ́ẹ̀kan sí o, bóyá tí ń bá rí ara mi lè yá gágá. Ẹ̀yin máa ń dàn pé ìpè ń dùn ó, ta ló ń pè mí náà? Ìpè ń dùn ó, ta ló ń pè mí náà? Ṣọ́kọ ní abalẹ̀ o, ṣọ́kọ ní abalẹ̀ o, tó bá jọ́kọ ní Ògbómọ̀ṣọ́, bóyá dá lóhùn, tó bá sì jalè ńkọ́, ẹ má wulẹ̀ yọra yín lẹ́nu, ẹ má wulẹ̀ ṣe ra yín léṣe, mo ti rán lólùfẹ́ mi, mo ti rẹ́ni ọkàn mi yọ ìyí. Bí wọ́n ti kọrin báyìí, èmi kàn sáyé ni, ẹ̀yin náà kàn sáyé padà.
For real?
Mo ti lálàánu,
Wow. Ah, ah. Ògbómọ̀ṣọ́.
mo lẹ́yìn ló yá,
Ẹ pé bẹ́ẹ̀ ṣe kọrin mo fọwọ́ kàn yín. Mo rò pé bí ẹ̀ ń ṣàárẹ̀ àbí nǹkan kan ṣe yín, mo rò pé ẹ wà okay.
nǹkan kò ṣe mí, sẹ́yìn orí kò ní dùn ni bá a ṣe máa ń kọ́ fúnra lójú oorun nu, èmi àti yín.
A má wàá sọ̀rọ̀ jù. Bẹ́ẹ̀ ṣe lọ, tẹ lọ, tẹ bọ̀. Gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ ìta wá máa wò lọ, wò bọ̀. Ẹ nífẹ̀ẹ́ mi náà lẹ́ ń sọ.
Ẹ ti gbà, ẹ ti gbà. Ẹ wo ìfẹ́ yín, yín tiẹ̀ mọ̀ bó ṣe rí lọ́kàn mi.
Abẹ́rẹ́.
Ìfẹ́ yín ó dàbí nǹkan tí ẹ mọ̀ kí ni àwọn olóyìnbó máa ń pè ní góòdì.
Ibi tó ṣàjà sí pé ẹ nífẹ̀ẹ́ mi, ká má fọ̀rọ̀ gùn.
Gidi gan. Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run.
Abẹ́rẹ́ Ọlọ́run. Ẹ̀yin náà wà bá lọmọkùnrin. Ìbẹ́yìn lẹ dùn wò yìí. Ògbómọ̀ṣọ́. Abẹ́yìn náà kọ̀.
Ògbómọ̀ṣọ́ náà ni, Ògbómọjúgun.
Ìbẹ́yìn náà ni. Mò ń bọ̀. Ṣé ti gbọ́?
Ìfẹ́ mi.
Mò ń bọ̀. Mò ń bọ̀.
Okay.
Ojúmọ́ ti
Látẹnu géètì ìdí ọkọ mi dé, torí ní pé láǹtí mọ́ mi dé, ní àdọ́kọ mi dé, èmi náà wà máa gbénu fúláàtì.
tọ́lọ́jọ́ ohun tí a
Ọlọ́run mọ̀ sí o, àsìkò sẹ́ni tí ò lè dá fún. Mo dé kó dá fún mi látògbómọ̀ṣọ́, ó padà dá fún mi lẹ́kọ̀ọ́.
Kí dẹ̀ ṣe tẹ́mi ṣe bí aláìlóye. Pátápátá là ń fọ́jú, ṣebí kúmọkùmọ là ń dẹ́tẹ̀. Ojú afọ ìfọ̀tán, ìjà ní ń dà, ogun ní ń dà o.
Bẹ́ẹ̀ni tí wàá wọ̀ lọ́kàn pátápátá, ó sì lọ
Àbánigbé kíyànà kíyànà o.
gbádùn ti fi ilé fúláàtì.
Àbọ̀ríyá kì í sun òtútù, ibi a bá fi yọ sí ló ń
Yé! Ẹ gbà mí o!
Aláyé bàjẹ́. Ṣó lórí burúkú ni yín?
Ẹ gbà mí o! Ẹ gbà mí o! Yé!
Kò fẹ́ dá fún ẹ ni. Ṣó lórí burúkú ni yín ni? Ẹ wò mí dáadáa náà, kẹ́ tún tún mi wò.
Ṣé ẹ fi ní sọ́wọ́ ni?
Kò ní dáa fún yín fọ́rọ̀ tó tún sọ. Ẹ tún lẹ́nu láti sọ̀rọ̀. Ẹ wò mí ṣùṣù. Ẹ dẹ̀ wọnú ilé wá bá mi. Ẹ tún wá lanu yín tó ń rùn rádaràda. Tẹ́tí mú gbogbo wèrè mọ́ wèrè. Ẹ wá sọ fún mi pé ẹ nífẹ̀ẹ́ mi.
Nígbà tí mo rí yín lójú oorun ni.
Ẹ wá kú sójú oorun, ẹ tún láyà, ẹ tún wá sójú ayé, ẹ tún wá ń bá mi sọ.
Síbẹ̀ lẹ nífẹ̀ẹ́ mi lẹ́ẹ̀kan ni.
Ẹ dẹ̀ máa kú pẹ̀lú ìfẹ́ yẹn ni. Ògbómọ̀ṣọ́ gbogbo lẹ ti wá. Bẹ́ẹ̀ ṣọ́ náà lẹ ṣe máa lọ.
Yé!
Wọ́n ní tí àná bá ń gbé ní sọ́lẹ̀ kékeré á máa gun rẹ̀, ṣé irú tí yín wá ni?
Ah!
Tí ìgbà tí ẹ̀ wá rọ́kọ, ṣé irú olórí burúkú tí yín lẹ́kùn máa kọnu sí èmi ni?
Ṣé ìwà dáa rárá ni? Yé!
Ẹ tún sọ̀rọ̀, ẹ tún sọ̀rọ̀, ṣé èké dúró rẹ̀ kí tún máa sọ̀rọ̀?
Yé! Yé!
Ṣé kí tún lajú? Yá kó ṣì kọ́ pátá kó lẹ́mi, olórí burúkú olóṣì. Aláì.
Dọ̀tún, Dọ̀tún, gbogbo yàrá tó ní kí clean mo ti clean o. Yàtọ̀ sí 221. Mo ti gbálẹ̀kùn yẹn tí woman yẹn ò ṣílẹ̀kùn fún mi o. Mo dẹ̀ mọ̀ pé time ti ń lọ, mí ní pẹ́ máa lọ.
Ṣé kò kí n ṣe yàrá tán ní Mr. Majek kì í sùn mọ́jú nìyẹn?
Èmi ò mọ̀, mo ṣáà pé lady kan ló wà ńbẹ̀ bí a kò lọ wo bẹ̀ yẹn wò.
Okay, má worry, màá mú master key máa lọ.
Ó better kó lọ ṣẹ́kẹ̀ o.
Màá lọ mọ nǹkan tó ń ṣe níbẹ̀. So, eléyìí ó ní 20,000.
Yeah, ilé mo fẹ́. Yes.
Okay, so lórí discount tí ẹ sọ̀rọ̀ nípa ẹ̀, mi ní lè dá ṣe yẹn, máa ní láti sọ fún manager. So since tí ready nsìn tẹ́ bá ti wá wá, so ẹ sọ̀rọ̀ lórí ẹ̀ pẹ̀lú manager. Bí mélòó lẹ sọ pé ẹ fẹ́ gbà?
Màá ní tó márùn.
Five.
Yes.
Ǹjẹ́ má worry, ó dá mi lójú pé máa fún yín discount.
Bẹ́ẹ̀ lè pe manager báyìí.
Ẹ manager ò sí lára ní báyìí, ṣẹ̀dọ̀ mọ̀ pé ẹ̀yin náà ò tí ready, so there's no point pé kí n pè wọ́n. Yeah.
Màá wá ní Sunday ṣá.
Okay, Sunday is fine.
Okay.
Tẹ́ bá wá bí níjọ́ Sunday yẹn bá mi bí. All right.
Sunday, right?
Yeah.
Yeah, no, I'll come for you.
All right, ẹ ṣé gan.
All right, thank you.
Thank you. Yeah. Hey, baby.
Uh-uh. Uh-uh.
Do you like it?
Uh-uh. Jọ, níbo ló ti tú lérí aṣọ ẹ̀?
So, nígbà tó ti jẹ́ ọ̀rọ̀ church ni, mo farabalẹ̀ wọnú ilé dáadáa. Àwọn aṣọ kan wà tí mo rí, mo rí pé àwọn yẹn máa ti sexy jù. But this is cool for you. So, ní dé church kí pastor máa lọ wo ìyàwó mi.
Jọ, níbo ló ti tú lérí aṣọ ẹ̀?
Ìwọ Fèmí lẹ̀, ṣe bẹ́ẹ̀ mi ṣáà ni mo máa ń túlé mọ́ àwọn aṣọ fún ẹ tẹ́lẹ̀. So, ẹni tó mojú ògùn ló ń pa bìíní rè mẹ́rin.
Baby, ṣé o mọ̀ pé tó bá yẹ pé mi mo lọ wo aṣọ inú wardrobe, mi ò ní rí aṣọ tó mú ìṣá.
Kò possible kò rí because èmi ni mo máa ṣọ iwájú wọ fúnra rẹ lọ.
Ah ah. Thank you, baby. Ah, dáàbò lẹ́ni náà.
I hope you like it. Anything for you, baby.
Thank you, baby.
God bless you.
Thank you.
Yeah. Ilé iṣẹ́ tiẹ̀.
Ah, jẹ́ wá lọ múra church.
Ah, eh,
Yeah.
ah, eh,
Yeah.
níbo ló lọ ká ta fi ń wá ọ ká
Wálé tó bá rí láì ṣe pé gbé wá sábà tí ẹ.
Ohun ojú wa lójú ń rí.
Ìyàwó lé mi.
Ah, ah, ó lóhun tí mo ní.
Okay. You know what? Please. Nǹkan ẹ̀kọ́ ṣe tó lè ṣe fún mi lélẹ̀. Má ṣe bẹ́ẹ̀ ni kò mọ̀ mí rí. Báyìí kí anybody mọ̀ pé ìyàwó lé mi ni ẹ́. Kọ̀ọ̀ra wọlé bóyá o fẹ́ ṣáà ní kò ṣáà. Tó bá ti bá mi reception, pretend bí pé o rí mi rí, èmi náà ò rí rí. Please. Please.
Ó dé gba alátẹ̀ ó káwọ́ sórí.
Ìwọ ni now, àbí?
Lọ́dọ̀ olókùn àdá, ó fárí fún wọn tán, ó tún bèrè jára.
Ìwọ ní rárá báyìí. Ilẹ̀. Ó mọ̀ pé àwọn nǹkan míì wà tó yẹ pé kò ń ṣe gbogbo nǹkan náà ní. Hello, madam. Ẹ tí drop key ma.
Ẹ kí wà lẹ́nu ẹ̀ sàn.
Okay, ẹ má mind láti tún wá síbí anytime níjọ́ mi.
Kẹ́ni nice day ma.
Ọ̀rẹ́ ilé ayé yìí le gan-an. Ah, ilé ayé le like mẹ́wàá ń ṣẹlẹ̀ ní dúníyàn. Téèyàn bá wo nǹkan tójú ń rí inú life yìí, ah, ẹlòmíì lè lọ bínú bẹ́ sómi.
Ah, tó bá yẹn.
Ah, ó tó bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ, ogun láyè.
Bá a ti wá wáyé ilé náà, kí la fẹ́ ṣe?
Tá bá mọ̀ ká má wà o.
Wá sẹ́ni tó mọ ibi tá a wà ká tó wáyé. Wá ní choice.
Aha, aha, ah, ẹlòmíì lè bẹ́ sómi.
Ah, báyìí wà lè tó bá yẹn.
Ilé ayé le o.
Kò sí alájọ padà kí ló dé? Ibo, ibo, ibo,
Ṣó tọ́ àbí kò tọ́ ẹ? Ẹni a wí fún ọba tí ó gbọ́, ẹni a sọ̀rọ̀ fún ọba tí ó gbà. Kí ló máa ń ṣe ẹ̀yin ọmọ ayé ìsìn tó jẹ́ pé ẹ kì í gbọ́ràn? Mo wí fún àbí mi ò wí fún ẹ? Tó bá tiẹ̀ jọ́rọ̀ tó ti pẹ́ sí, àmọ́ ní bóyá o ti gbàgbé. Ṣé ìwòye àná kọ́ mo sì ń bẹ sọ́n bíbẹ̀? O tiẹ̀ ti múra láti lé tẹ́lẹ̀.
Ah, àǹtí mi ti múra. Club ló ṣe. Ṣé mo wà okay?
Ò bá dì lọ́rùn.
Àǹtí, nǹkan tí mo ní kí n sọ fún yín ni pé mo lọ sí club lálẹ́, ṣé ti yé yín? So nǹkan tí mo kàn mo fẹ́ kí ẹ mọ̀ pé aṣọ yìí ni mo wọ̀ jáde kúrò nínú ilé. In case tí Dọ̀tun bá pè yín, ẹ máa sọ pé mo wà pẹ̀lú yín. Torí mo sọ fún pé mò ń lọ church ni. Ṣé ti yé yín? So tó bá pè, ẹ kò lè sọ pé bóyá mo wà nínú kitchen kẹ́ ẹ bá mi wá nǹkan sọ fún un. But club alẹ́ àǹtí mi máa lọ. Bọ̀bọ́ yẹn lówó.
Àbúrò mi, ó mọ̀ pé mi ì lè tàn ẹ́, mi ì lè parọ́ fún ẹ, mi ì dẹ̀ lè fẹ́ kó tọ́nà fún ẹ. Ṣé ti yẹ? O ti máa ń ṣe kinní tí mo ti máa ń cover ẹ up tó dẹ̀ máa ń mú jẹ. Àmọ́ ilé tó fẹ́ lọ yìí, ọkàn mi ń sọ pé kó má lọ.
Ah, àǹtí mi, ẹ wò, ẹ kọ́kọ́ yẹn sọ pé kí n lọ. Torí ẹ wò, ẹ mọ̀ pé mo sọ fún yín pé bọ̀bọ́ yẹn lówó. Bọ̀bọ́ yẹn lówó. Ẹ kọ́kọ́ yẹn sọ pé kí n lọ. Màá lọ ilé. Ẹ wò, wọ́n á lè lọ ilé kí n máa lọ mímu. Bọ́ ilé, ah, àǹtí bọ̀bọ́ yẹn lówó. Ah, ẹ wò, ẹ kí n lọ. Ọ̀dà, kò sí wàhálà. Lọ, mo kàn ní kí n sọ fún yín. In case tí Dọ̀tun bá pè yín, ṣó ti yé yín, ẹ jọ̀ọ́ ẹ bá mi sọ fún un. Bible mi àti báàgì mi lè so tí bá dé.
Má wà wá.
Ẹ ṣé.
Olódélẹ̀ yìí. Mo sọ fún ẹ, mo ní gbogbo eléyìí tó ti ń ṣe tó ti ń jẹ lọ, ó tó, àmọ́ tàná yìí má lọ. Tí ẹ fi sọ́jọ́ mi, ó yarí, ó ní ẹ, ọ̀bọ yẹn, ó lówó lọ́wọ́, ó ṣe gbá, ó ṣà òun ló ti ba tiẹ̀ bọ́gì.
Àǹtí mi ṣe ṣù ni.
Ẹ jọ̀ọ́, ṣé wọ́n sọ fún ẹ pé ṣù máa ń ṣe ohun rere? Ṣé ṣù máa ń ṣe nǹkan rere ni? Nǹkan bí náà ló máa ń ṣe, òun náà ló ti ṣe tiẹ̀ pa yìí. Òun ló ba tiẹ̀ mọ́gì yìí, èṣù náà ló ba yí ẹ jẹ́ yìí. Ló ba tiẹ̀ jẹ́ yìí. Ah, ìwọ láyé ẹ. Ó rìnrìn àrè títí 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 tí débi pé wọ́n drug ẹ, wọ́n wá gbé ẹ lọ sí hòtẹ́ẹ̀lì tí ọkọ ẹ ti ń ṣiṣẹ́ láti bẹ ẹ ní àjọṣepọ̀. Ó dẹ̀ mọ̀ kọ́kọ́. Ẹ kí ló ń ṣe é? Kí ló ń kọlu ẹ gangan náà tó dẹ̀ lọ́kọ lé? Èèyàn tó bá single ló yẹ kó máa fi sábà yìí náà. Ìwọ tó ti lọ́kọ tó ti marry ló ń rìnrìn àrè kiri ìgboro. Ìgbà tó mọ̀ pé òṣì nírìn òṣì lẹ́sẹ̀ tó fẹ́ rìn kiri, kí ló gbà láti marry fún? Kí ló gbà fún?
Àǹtí mi ṣe ṣù ni.
Ẹ kò sí wàhálà, èṣù náà ló ti ṣe ẹ́ pa yìí. Wo Àmọ̀ràn mi fún ẹ ni pé tètè gbalé lọ báyìí. Kó o lọ mọ bó ṣe fẹ́ bẹ ọkọ ẹ. Tó bá ti délé, kó o máa yí rábàrá, kó o máa yí lọ yí bọ̀, kó o rábàbà, kó o rábàbà níwájú ẹ̀. Tó bá possible, kó o kó rẹ̀ mọ́ yẹ̀pẹ̀, kó o bẹ́ẹ̀, kó o dì lẹ́sẹ̀ mú, kó o tòrò mọ́, kó o bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀.
Àǹtí mi.
Torí pé mi ì tiẹ̀ mọ irú ọkùnrin tó máa dáríjì obìnrin tí ó ká mọ́ òtẹ́ẹ̀lì tó ti ń ṣiṣẹ́. Èmi ò mọ̀ o, àmọ́ ṣáà gbìyànjú láti lọ bẹ ọkọ ẹ̀.
Àǹtí mi, kí n padà lọ bẹ̀ ọkọ mi.
Àbí kí ló tún kù?
Àǹtí mi, kí lọ bẹ̀ Dọ̀tun?
Ẹ
Tẹ̀dẹ̀ mọ́rọ̀ èèyàn tó jẹ́ Dọ̀tun.
kí ló ṣẹlẹ̀?
Dọ̀tun ń ṣe ẹran rírọ̀. Kí lọ bẹ̀ Dọ̀tun?
Ẹ ṣó fẹ́ pa ẹ jẹ?
Àǹtí mi, mi ò lè lọ sọ́dọ̀ Dọ̀tun, mi ò lè lọ. Dọ̀tun tó yẹ pé ọjọ́ kìíní àná tèmi àti ẹ̀ jáde àti ọ̀rẹ́ ẹ̀ tó ń sọ̀rọ̀ pé tóun bá ká ìyàwó òun tó ń ṣe ṣìnà. Àǹtí mi.
Ọ̀rẹ́ máa kí n parọ́ fún ẹ. Ṣé mo kí girlfriend tiẹ̀ ni? Ìwọ ló máa lè kọ́kọ́ dáhùn question tó béèrè yẹn.
Babe, ṣé nǹkan tó ń sọ sí as ìyàwó ilé or girlfriend?
No, as in, ìyàwó ilé torí ẹ̀ bá pé kò ní ṣerú nǹkan báyìí. Mo ní as girlfriend.
Girlfriend. So bóyá jẹ́ girlfriend mi yìí, má tẹ̀ try ẹ̀, tó bá try ẹ̀, mi ì mọ mood tí mo lè wà. Mood tí n bá wà níjọ́ ẹ̀ ni màá determine nǹkan tí màá ṣe. Mood tí n bá wà ni màá determine nǹkan tí màá ṣe.
Alright, so ọ̀rẹ́ ẹ jẹ́ kí mi come in bẹ́ẹ̀ yẹn. Ṣé rí ẹ, Ọlọ́run má jẹ́ ká rí iná ní kànga, you understand? Tí mo bá ní girlfriend, èmi ń tèmi, girlfriend mi ò lè láǹfààní láti yànlè. Tí girlfriend mi bá yànlè tí mo bá mọ̀, máa fi lé ayé sùn. So tó bá wá jẹ́ ìyàwó lé ní sórí yẹn no go area ni, ikú ni kò kí ń ṣàrùn. Ìyàwó lé mi ò gbọ́dọ̀ yànlè. Ìyàwó tí mo bá ń fẹ́, ọjọ́ tí n bá mọ̀ pé ó ń yànlè, mo máa máa ṣọ́, máa máa retí ọjọ́ tí màá ká wọn. Ọjọ́ tí n bá ká wọn, ọjọ́ yẹn ni màá ṣe nǹkan tí ò dáa fún wọn. Tí mo bá rí ìyàwó mi pé ọkùnrin bá lájọṣepọ̀, àbí mo kàn ká ìyàwó mi pé mo róhun àtọkùnrin. Ara mi máa máa gbóná gan, máa pa máa para mi. Like, máa pa mò nípa pẹ̀lú bọ̀n, máa pa pẹ̀lú ọwọ́, máa fún lọ́rùn báyìí. Lẹ́yìn tí n bá pa tán, èmi gan máa gbógun eku jẹ. Yes, báwo mo ṣe máa like kò ní kúrò nínú orí mi náà, màá máa wọ pé ìyàwó tí mò ń gorí ẹlòmíì ti like ẹlòmíì ti rí pátá, ẹlòmíì ti rí gbogbo òkè. Báwo mo fẹ́ ṣe?
Ẹ bọ̀, ẹ dúró náà, Dọ̀tun jọ, ṣé ó lè tó yẹn ni?
Ó le jù bẹ́ẹ̀ lọ.
Ah ah, like ó máa pa wọn.
Ah, ṣé o mọ̀ pé property mi ní ẹni ọlọ́mọ ìkara bébì mi wo ní ṣerú nǹkan bẹ́ẹ̀ náà.
Ah, no, no, no.
Ìyàwó lé ni mo sọ sẹ́ tó bá dọ́rùn nǹkan bẹ́ẹ̀ wò.
Ah.
Ikú ni kò kí ń ṣàrùn. Ah, ìyàwó lé ni mo sọ, máa pa máa para mi. Èmi tó yẹ pé ibi tí mo bàjẹ́ sí ni mo ní ìdáríjì. Tó bá tún wá ṣe, tí mo bá pa tí mo bá para mi, tá a bá dọ̀rùn mo tún ní forgive ẹ̀.
Ah ah.
But tó bá jẹ́ pé mo pa kò kú, tá a bá sì jọ wà láyé, mo ní dáríjì.
Ah ah, Dọ̀tun.
Kò funny o, baby. Come on, kò funny now. Ọlọ́mọ ìkara burú. Kí n wá bá ẹ níbi tí wọ́n ti ń jìn ẹ́.
Ah.
Ah, ah, ìwọ náà ní fẹ́ ṣerú nǹkan bẹ́ẹ̀ náà.
No, o lè bá mi. Trust me. Àbí àti àbẹ́yìn náà fẹ́ ṣe rẹ̀.
Ah, ọlọ́mọ ìka rí náà kàn.
Àbí mi náà ti lè try ẹ̀ náà. Mood lọ̀rọ̀ tèmi, mood. Ó depend lórí mood bá ti wà. Mo lè wà ní mood kí n kàn yí lọ́rùn kí n pa. Mo dẹ̀ lè wà ní mood kí n máa wò pé ah babe. Ó dẹ̀ lè mú mi kí n kàn pa ẹ́ as girlfriend mi.
Kò lè ṣe èmi kémi wò. Tó bá ṣẹlẹ̀, mo máa trigger ni, ó máa dàbí tíná bá gbépo tí wàá náà máa gòkè, ó máa gòkè straight ni. Ah, ọlọ́mọ ìka rí náà kàn nǹkan tí ò dáa nìjà yìí.
Mo ìwọ náà tẹ̀ lè try ẹ̀.
Ṣé o rí pé ọmọ líle ni? Ṣé o rí pé létí lápá ọmọ ni ẹ, ìpá àlè ni ẹ? Ó mọrú ọkọ tó ní. Àṣọkọ ẹ ti ṣerú ìlérí báyìí níwájú ẹ rí pé ọjọ́kíjọ́ tóun bá ká ẹ pẹ̀lú ọkùnrin, òun máa pa ẹ́, ó dẹ̀ sì lórí láyà náà, ó dẹ̀ sì ń yọ kẹ́lẹ́kẹ́lẹ́kẹ́lẹ́ lọ bá ọkùnrin míì. Ṣé o rí pé ọmọ líle ni ẹ́? Kò sí ṣíṣe, kò sáì ṣe, wàá lọbẹ̀ náà ni, àbí? O ò ṣáà lè wá takú sí ibà lọ́bẹ̀ náà ni, tètè gbéra kó o tètè máa lọ lébà kó lọ́bẹ̀.
Àǹtí mi, mo kò tí mo rò.
Kí ló rò jàre?
Mo gbé bí àtàbà jọ lọ as bí sister bóyá tó máa tún darí náà.
O ní pé
Mo ní ká jọ lọ bẹ̀ ẹ́.
kí n tẹ̀lé ẹ lọ sí ọ̀dọ̀ ọkọ ẹ tó ṣẹ̀ ka ẹ mọ́ ọkùnrin míì nínú òtẹ́ẹ̀lì láti lọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ká jọ lọ bẹ̀ ẹ́. Ah,
Ọmọ burúkú ni ẹ́, olòṣì ọmọ ni ẹ́, alákòóbá ni ẹ́, aláìdá ni ẹ́, ẹni bí ni ẹ́ tí ń pọmọ rẹ léèwẹ̀.
ah.
Kémi tẹ̀lé ẹ lọ sí ọ̀dọ̀ ọkọ ẹ tó ṣe ẹ̀ka ẹ pẹ̀lú ọkùnrin míì. Jọ ibi tínú ti ń bí tó ti ń jà sọ́tún tó ń jà sósì, ta ti ń láyé tó ti ṣe kókò mú èmi kókò mọ́ mi mọ́gìrì wáì. Ẹjọ́ kí ni mo fẹ́ lọ jẹ́ fọ́lọ́ lókè? Kí ni mo fẹ́ rò lẹ́jọ́ pé ó pa mí? Ẹjọ́ ẹlẹ́jọ́, ọ̀rọ̀ ọlọ́rọ̀ ni mo dá sí àbí?
Ìyẹn náà kàn mú inú bíbí á kàn mi wọ́n mi sínú náà ní fún àì. Pé ṣó yẹ kó tí kù? Èmi ò lè tẹ̀lé ẹ lọ o, torí èmi ò lè wá gba kú oníkúkú. Ṣó ti yé ẹ? Ìwọ tó jẹ gbì náà ló máa kú gbì. Tètè gbéra báyìí kó lọ bá ọkọ ẹ, kó mọ bó ṣe máa bẹ̀, bóyá ó máa pa ẹ́ jẹ ni, bóyá ó máa sun ẹ́ jẹ ni, bóyá ó máa bọ̀ ẹ́ jẹ ni, èmi ò mọ̀. Ó yá, ó yá, gbé bọ́dì, gbé bọ́dì, gbé bọ́dì, wá máa lọ, wá máa lọ, wá máa lọ, wá máa lọ.
Ọkọ yín dẹ̀ sọ fún mi.
Dídé jáde, ó já wèrè ni, ó lè kó dídé. Kí ló ṣe?
Yeah.
Gbà tó ń kọ́ ní kùkùkù lánàá, ṣé mo wà ń bẹ̀ ni? Gbà tó ń gbádùn ẹ̀, ṣé mo wà ń bẹ̀ ni? Irú yín náà lè máa pariwo, baby, give it to me, give it to me, give it to me, harder, harder, harder. Can you imagine? Ṣé mo wà ń bẹ̀ gbà tó ń rún ẹ mọ́lẹ̀ ni?
Ah,
Irú yín lẹ wá like kọ́ máa lá plate. Give it to me, give it to me, baby, give it to me harder, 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 harder. Òun náà ti hard in life ẹ̀ ní ìsìn yẹn ti wá gan ọmọ ẹ lọ́wọ́.
ah, eh, ah. Àǹtí, níbo ló lọ ká? Ta fi ń wá ọ ká? Ibi ò bá lọ já mọ̀. Òfin hàn sílẹ̀, òun tọ́ka lẹ́yìn.
Oríṣiríṣi bèbí Àbẹ̀bí.
Wọ́n lò ẹ́ ò ṣámálá.
Àbẹ̀bí ń dáná bèbí díẹ̀ ń yẹrùkú.
Ohun ojú wa lójú.
Èmi kan ìwọ kan lájọ wà nulẹ̀ báyìí báyìí. Ṣé o mọ̀ pé mo ti tilẹ̀kùn? Kí ló lérò pé ó lè ṣẹlẹ̀ sí ẹ báyìí báyìí? Pẹ̀lú nǹkan tó ṣe. Mo ń béèrè lọ́wọ́ ẹ. Kí ló lérò pé ó lè ṣẹlẹ̀ sí ẹ? Sit down. Mo ní kó jókòó. Sọ fún mi. Kí ni nǹkan tó fẹ́ tó fi ṣerú nǹkan tó ṣe yẹn? Ṣé ìyá kíní ló ń jẹ ni mi kì í ṣe fún ẹ dáadáa bí? Òkè torí pé mi ò tí ì lówó ni mo ṣe ń hustle. Ṣé torí owó ló ṣe ṣe? Bọ́ ó ní láti sọ fún mi náà reason tó ṣe ṣe ni mo kàn fẹ́ mọ̀. Ṣé torí owó ni àbí torí kíní? You know what? Èmi Dọ̀tun, ọmọ Daniel, láti inú ọkàn mi wá, mo dáríjì ẹ́. Yes. Mo ti dáríjì ẹ́ pátápátá. Jẹ́ ká gbà pé nǹkan yóò ṣẹlẹ̀.
Yeah.
Nítorí mo ní ìgbàgbọ́ pé kò sí ìyàwó ilé kan tó máa ṣerú nǹkan tó ṣe yẹn.
Oh.
Kò sí ìyàwó ilé kan tí ó wà pẹ̀lú brain ẹ̀ tó máa dánrù nǹkan tó dánwò yẹn láṣà.
Yeah.
Jẹ́ ká gbà pé anything ló ṣẹlẹ̀. Trust me, I cross my heart. Mo forgive ẹ. But irú eré tó bá ẹni ẹ ṣe, bó ṣe yí ẹ mọ́lẹ̀ bíi màálù tí wọ́n ń pa lábàtí ọ̀yàn. Èmi náà máa yí ẹ mọ́lẹ̀ bẹ́ẹ̀, máa bọ́ ní bedroom.
Yeah.
Ẹ wá jáwọ́ rẹ́dẹ̀rẹ́dẹ́, kẹ́ ẹ yé ṣe rádaràda mọ́.
Ah. Yeah. Ah, mo ti kú.
Irọ́ nínú àpọ̀n tí kò yọ, ẹ lọ dá mi láǹkaná.
Yeah.
Wọ́n ní ìsọ̀lá, ṣé mo wúmà tó gbé wá lọ́jọ́ yẹn tó pariwo bí ìgbà tó wọ́n fi nǹkan gun nídìí?
Tí màá jẹ́ kí gbé wá.
Ó ti gbà. Ó lá sọ wípé bí Dọ̀tun ṣe rí báyìí, ojú ẹ̀ change pé ó kàn fi sọmọ. Ṣé Dọ̀tun mọ̀ ni?
Ah, Dọ̀tun, mọ woman yẹn láti bó síbò wọn ò lè mọ́ra. Ọmọ bóyá nǹkan mi ló ń ṣe Dọ̀tun, bóyá ẹni lẹ́ni tí wà stress kó tó wá síbi iṣẹ́. Ẹnì bóyá yẹn ló gbé sójú tí yẹn sọ pé kò mọ́ rí náà.
Wẹ́n tó bá ti sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n
Ẹ bọ́. Ẹ yà sir. Okay. Ẹ ṣé check out ní àbí check out? Check out. All right, sir. Ẹ ṣé gan, sir. Gbà má tap mi. Ah, amẹ̀bọ ẹ pọ̀. Gbà lọ clean, lọ clean.
ó wà lára ẹ̀.
Orí tí customer ṣe tún tap mi ká continue amẹ̀bọ. Òwe ń tap gan-an.
Ìwọ ló mọ̀.
Lọ clean. Ó ń pariwo. Máa ṣàánú.
Ẹ olè ẹ wá.
Olè bíi ti báwo?
Ẹnu ṣé ẹ bá géètì ṣíṣí ni àbí ẹ̀yin lẹ ṣí fúnra yín?
Ẹ ní sùúrù náà, kí lẹ rí lọ́wọ́ mi tẹ́ fi ń pè mí lólè?
Báwo ni géètì ṣe ṣí?
Báwo ni kí n ṣe ṣí? Mo ṣe bá kọ́ lélẹ̀ ní ẹ̀dẹ̀ sọ pé báwo ṣe ṣe. Ṣé èmi ní kọ́kọ́rọ́ lọ́wọ́ ni mo fi ṣí géètì ni?
Ẹ fẹ́ wá jalè ni, ẹ fẹ́ wá jalè ni. Ẹ dó ṣé mi wá ti géètì ni àbí ṣé mi àmọ́ nǹkan tí mò ń ṣe ni?
Èmi fẹ́ bí ajalè. Ẹ mọ nǹkan tẹ́ ń ṣe. Tó bá jẹ́ ẹ̀ lẹ́fẹ̀ẹ́ sọ, ẹ mọ nǹkan tẹ́ ń ṣe. Ọ̀dà mo ti gbọ́, mo ń lọ sí last flat yẹn ni mo lọ, mo fẹ́ lọ rí yẹn bẹ́ẹ̀.
Ta lẹ béèrè gangan, ta lẹ béèrè? Mi mọ̀ lé.
Ẹ̀dẹ̀ ṣọ́pẹ́ yìí lẹ́ ń sọ géètì nulẹ̀.
Èmi mọ̀ ṣọ́ géètì, kò sẹ́ni tí mi mọ̀ nulẹ̀.
Ẹ̀dẹ̀ mọ gbogbo àwọn tó ń gbé nulẹ̀.
Gbogbo ẹtí gbé nílé pátá ni mo mọ̀.
Ṣé mo ṣe?
Má pariwo lè lórí lórí.
Ẹ ṣe máa pariwo lè lómi ló ṣe. Ah, ẹ ló di ẹja rè. Ah, ẹ̀dẹ̀ báà lẹ́yìn ṣe báyìí náà, ẹ̀dẹ̀ wọ́n dẹ̀ embarrass me.
Babe, what's up?
Kí ni ìtumọ̀ mo gbogbo ilé náà?
Ta ni embarrass?
Ògbómọ̀ṣọ́, kí ló dé, kí ló ṣẹlẹ̀? Baby, calm down, kí ló dé?
Can you imagine? Mo wọnú ilé bíbá ẹ̀sìn, wọ́n ṣí géètì sílẹ̀. Mo dẹ̀ sọ wípé mo ń lọ, wọ́n dẹ̀ dá mi dúró. Wọ́n níbo ni mo lọ, mo ní mo lọ sí last flat bẹ́ẹ̀ mo fẹ́ lọ rí yàn bẹ́ẹ̀. Ẹ bẹ̀rẹ̀ sí accuse me, ẹ bẹ̀rẹ̀ sí embarrass me. For that, for what?
Ògbómọ̀ṣọ́, kí tẹ̀ sọ̀rọ̀ sí yẹn tó wà mí wá? Kí ló dé?
Ṣé mi á mọ̀ pé iná ń béèrè ni? Èmi ò mọ̀ pé iná ń béèrè.
Ẹ mọ̀ pé mi ló ń béèrè.
Èmi ò mọ̀ o.
Baby, má bínú, má bínú ṣùgbọ́n. Fi wọ́n lẹ̀,
Ṣé mo pẹ́ bí máa yìí kọ́? Ògbọ́n nǹkan tí wọ́n náà pè sí, òní Ògbómọ̀ṣọ́. Ògbómọ̀ṣọ́ lẹ́kọ̀ọ́, lẹ́kọ̀ọ́.
fi wọ́n lẹ̀, fi wọ́n lẹ̀.
Ẹ wò, ẹ ṣọ́ra yín o, ẹ ṣọ́ra yín gidi, ẹ ṣọ́ra yín gidi o.
Ìwọ fi wọ́n lẹ̀, chillax, fi wọ́n lẹ̀.
Ẹ ṣọ́ra yín o, ẹ ṣọ́ra yín o.
Baby, fi wọ́n lẹ̀, ẹ gbà.
Ẹ rí, ẹ gbọ́.
Wọ́n padà bọ̀ wá báyìí.
Ọkọ láti ń pẹ́ nìkan l'Ógbómọ̀ṣọ́ bó ṣe rí.
Jẹ́jẹ́ o jẹ́jẹ́, make una take am easy.
Ó falà bí àwọn tọ̀hún níwà.
Easy go, easy come, o ayé gba jẹ́jẹ́ jẹ́jẹ́.
Pẹ́ nìkan l'Ógbómọ̀ṣọ́. Ará sẹ́yìn.
Ṣé bó ti mọ̀ ẹlẹ́wà ṣàkó ojúmọ́ ti mọ́.
Kí ló dé mú mi?
Tẹ́ ṣọ̀rọ̀ mi ló bá mi jàre. Ìwọ náà ni mo wá rí. Ọ̀rọ̀ Dọ̀tun ni. Èmi àti Dọ̀tun a ní ìjà kékeré kan ni. Ṣé ti yé? Mi ì dẹ̀ fẹ́ wàhálà Dọ̀tun, wọn náà mọ irú èèyàn tó jẹ́. Mi ì fẹ́ nǹkan tó jẹ́ pé ó máa dìgbà tó máa pa mí sínú ilé.
Lọ́wọ́n tí ẹ̀mí jẹ́.
Mo ṣe ní pé kí n wá farapamọ́ sọ́dọ̀ ẹ̀ fún ìgbà díẹ̀ náà ni, tá kò máa fi settle ìjà yìí.
Kí ló máa ń ṣe bọ̀dà Dọ̀tun yìí ná? Ìgbà wo ló fẹ́ change? Ṣọ́ fi ìjà ṣe wọ́n ni? Àwọn ọmọjú kan máa bínú kan máa bẹ́ẹ̀ jà lọ gbogbo ìgbà. Ah! Àbí kí lèèyàn fẹ́ pẹ̀lú eléyìí? Kọ̀ wá jẹun pé ah Àríkẹ́, ò ní lè dúró, ah kò sáyè mi báyìí rárá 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 Àríkẹ́ o.
Oh, like, o understand nǹkan tí mo sọ. Mo ní fún ìgbà díẹ̀ tá kò máa fi settle ìjà yẹn ó tán.
Mo gbà díẹ̀, Dọ̀tun tèmi mọ̀ tí ó ń ṣe ni tí ó ń ṣàná. Wo Ọlọ́run àjọba yín yanjú ẹ̀. Ó mọ̀ pé ìwọ bó ṣe wà, married woman ni ẹ́. Single lèmi. Oríṣiríṣi àwọn èèyàn ló máa ń wé mi wá sí bíbà. Tí wọ́n bá dẹ̀ wà bíbà, wọn ò ní wà comfortable. Wọn ò ní lè dúró, wọ́n máa bọjà jẹ́ fún mi ní kó lè pay mi. Tó better nǹkan tí n bá nílè parí kí n má bẹ̀rẹ̀. Má bínú, ṣàmùpá àtijọ́ pé ó dẹ̀ mọ̀ pé mi kì í ṣèyàn bẹ́ẹ̀ yẹn.
Like, táwọn tó bá lálejò má dẹ̀ ṣeré jáde, kí ló wà níbi ṣe bí ká kọ sùn ká máa jí kí n fi jí náà ni.
Wo tí n bá ní kí n tún ọ̀rọ̀ sọ, ibi pẹlẹbẹ náà ló máa máa lélẹ̀. Ó tọ́ mo ti sọ fún Àríkẹ́, kó ṣe pé mi ò fẹ́ gbẹ́, àmọ́ àwọn nǹkan tó wà tó rọ̀ mọ́, ó le, òun ni ò lè jẹ́ kí n gbẹ́, má bínú. Sí finish ò ní dà, tó bá ti wá níbàyí sí finish máa wọ̀, mi lè ní like mi àti ẹ̀ jà, kò ní dà. À ń ṣọ̀rẹ́ àná náà àti pẹ́ ẹ̀.
Bí o lè gbà mí gbà ìpọ́njú nìyẹn.
Ó gbà kan náà mo ti gba ìwọ lójókòó yìí.
Bùrọ̀dá o, jẹ́jẹ́ láyé gbà o, sísítà o, jẹ́jẹ́jẹ́.
Wo kí ló fẹ́ mu? Jẹ́ kí n tún bẹ́ẹ̀ dáná kó jẹun kó tó máa lọ. Kí ló fẹ́ jẹ sọ fún mi? Kí ló sọ fún mi?
Ẹ wá jáwọ́ rẹ́dẹ̀rẹ́dẹ́, kẹ́ ẹ yé ṣe rádaràda mọ́. Ẹ jáwọ́ nínú àpọ̀n tí kò yọ. Ẹ lọ dá mi.
Dọ̀tún kọ́?
Kò tí ì dé, sir. Ó pè mí, ó sọ pé òun máa pẹ́ díẹ̀, pé kí n stand fún òun tóun fi máa dé.
Wow. Kò dúró dé ohun tó ń fi máa dé. Ṣé bẹ́ẹ̀ yẹn ṣiṣẹ́ nísìnyí nìyẹn?
Ó ní issue pẹ̀lú ìyàwó ẹ̀ ní. In fact, ìyàwó ẹ̀ ti kó kúrò nílé. So nǹkan tó ń bá fa káàkiri nìyẹn, sir.
So torí pé Dọ̀tún ní issue pẹ̀lú ìyàwó ẹ̀ tí ìyàwó ẹ̀ kúkú ń lé ló fẹ́ fi tiẹ̀ affect ibi iṣẹ́ àbí? So torí ẹ̀ ló fẹ́ fi tiẹ̀ bá ti iléeṣẹ́ jẹ́ àbí? Ok. Kó tó hand over fún sọ pé kó rí mi lọ́fíìsì. Ṣé ṣe báyìí?
Yes, sir. Room 205, AC ibẹ̀ ò ṣiṣẹ́, sir.
Kí ló ṣe?
Sir, àwọn ọlọ́jà tán check out níbẹ̀ náà jẹ́ kí n mọ̀ pé kò ṣiṣẹ́, sir.
Ok. Màá pè maintenance kan wá check.
Jẹ́jẹ́ o jẹ́jẹ́, make una take am easy.
205 níbẹ̀ yẹn tó bá ti ṣe kò.
Easy go, easy come, Ayé gba jẹ́jẹ́ jẹ́jẹ́. Ṣé bó ti mọ̀ ẹlẹ́wà ṣàkó? Bójúmọ́ ti mọ́, tọ́lọ́jọ́ ń kájọ.
A ní o.
Èmi ni o.
Ẹ̀dá ò tilẹ̀ fiyèsí ohun tí a ń wí. Ṣé bọ́mọlúwàbí?
Ẹ ṣe gan.
Ẹ kàn wọlé sọ, ẹ sì ń lọ. Tálẹ̀ béèrè kí lè wá gẹ́gẹ́?
Ṣé torí ẹ̀ lẹ ṣe wá fà mí bẹ́yẹn?
Mi ò ṣe nífà yìí.
Ẹ má bínú, ọ̀dọ̀ lady tó wà ní flat ẹ̀yìn yẹn ni mo ń lọ.
Lady wo ni?
Ah, Mide.
Mi dé.
Bẹ́ẹ̀ni.
Sẹ́nìkan jẹ́ mi dé inú ọgbà ẹ̀sà.
Ah, Mide tó ń gbé ẹ̀yìn bí náà, ó rí rùmùrùmù díẹ̀ báyìí, ó dúdú.
Ṣé òun lẹ̀ ń béèrè?
Bẹ́ẹ̀ni sà.
Ó ti kókó ń bì ti pẹ́. Yóò ti tó oṣù kan tó ti kókó ń bì lórí ibú mọ̀ ni.
Mo mà sì wá bí kò mà tí kó kúrò ń bí kẹ̀.
Ó ti kókó ń bì yìí. Ẹ bá máa lọ.
Ẹ ní sùúrù, ẹ relax, ẹ relax.
Ẹ wá.
Mo ti understand bí ẹ ṣe ń sọ̀rọ̀, mo rí pé ó possible kó jẹ́ lady Mide yẹn ti ṣẹ̀yìn ni. Ẹ má bínú, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ kò ń ṣe òun gangan ni mò ń béèrè, ọ̀rẹ́ ẹ̀ tó jẹ́ ìyàwó tèmi ni mò ń béèrè, which is Àríkẹ́.
Ṣẹ́rí
Ó máa ń wá bí dáadáa, ó ti wá kúrò nílé for so long, òun ni mo máa ń wá káàkiri, mo dẹ̀ nígbàgbọ́ pé ọ̀dọ̀ ọ̀rẹ́ mi bí ló máa wà.
ṣẹ́rí kí n má parọ́ fún yín. Ẹ dúpẹ́ lọ́wọ́ orí yín pé ẹ já.
Mo dúpẹ́.
Ká ní pé ẹ já ni. Bí ṣe lé yín jáde nù. Ṣẹ́rí mi létẹ̀ ń béèrè olórí burúkú èèyàn ni. Alágbàákò èèyàn ni. Ṣẹ́ bí ṣe ń fẹ́ olè, ní ń fẹ́ 419, ní ń fẹ́ yahoo, ní ń fẹ́ oríṣiríṣi èèyàn ní ń fẹ́. Ẹ wò tó wá ń ṣe tó tiẹ̀ wá tún burú jù ni pé ó tún máa fẹ́ obìnrin ẹgbẹ́ rẹ̀. Ṣé lóní ló yẹ kẹ́yìn wá wá bì?
Ìyẹn lágbára díẹ̀, ó lágbára díẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ má rò tìyẹn, tọ́dọ̀ tèmi tèmi ń wáyàwó tèmi ní kẹ́ ẹ jẹ́ ká ro, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Lóòótọ́ lóòótọ́, ìyàwó yín tẹ̀ ń sọ, ó kẹ́rù wá bí lóòótọ́. Ṣẹ́rí ìjọ tó kó ẹrù wá òun, ìjọ náà ni ẹni tẹ́ béèrè ló lé padà, kò jẹ́ kó dúró mi rárá. Efele ni kò jẹ́ kẹ́sẹ̀ ó dúró mi rárá, ó lé padà straight ni.
Ẹ̀mí pé ọjọ́ tó kẹ́rù wá yẹn, ọjọ́ yẹn náà ló padà.
Ọjọ́ ó lé padà straight ni, kò tiẹ̀ ṣe kó dúró mi rárá. So ìyàwó yóò sí ń bì. Ṣó ti ṣe rí?
Ok, ok, ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín.
Ṣé kò sí nǹkan lẹ̀?
Ẹ jọ̀ọ́, ṣé mo lè drop number mi fún yín, bóyá tí ẹ bá rí kẹ́ pè mí?
Ẹ mú nǹkan wá.
Ẹ kò bá change púpọ̀ lọ́wọ́ mi báyìí, má wọlé, má ṣe dáadáa sí ń jọ mi tàbá ríra.
Tí ó bá ti bá sí ìlọ yẹn wá máa lọ.
Ìyẹn ò tó ká tún ra ẹni bí.
Ẹ gbọ́.
Ẹni tó bá létí kó fi gbọ́.
Wálé wá rojọ́ ìyàwó mi kìíní kan kí ló kàn mí pẹ̀lú ìyàwó rẹ̀?
Ẹni bá lọ́kàn kó gbà. Kó gbọ́ ohun tí ẹ̀mí sọ, tẹ́ẹ̀mí sọ fún jọ. Ìwà ọmọ ní mọ́mọ́jọ́ kígbẹ́, ẹni dùbúlẹ̀ nílẹ̀ kì í rẹ̀ ṣubú. Ohun ò bá ṣe á máa tọ̀ lẹ́yìn.
Àbí mo fọwọ́ ara mi ṣe ra mi.
Ẹ̀rí ọkàn yéyéyé.
Orí ẹ́ pẹ̀lú bí Dọ̀tun ṣe like mi tó.
Ẹ̀rí ọkàn yé.
Ah! Ló sún dé pálapàla ìtorí Ọlọ́run. Ẹ́ láìpẹ́ ara mi gan tẹ̀ yíra mi mọ́. Láìsí bọ̀bọ́ kò sí nǹkan tí mo máa lè ṣe. Ah! Kí ni màá ṣe o? Ah! Mo fuck up. Ah! Ah! Kí ni mo lè ṣe o? Ah! Dọ̀tun dẹ̀ burú. Okay, jẹ́ n pe area sister mi náà. Ah! Ọlọ́run, mo fuck up. Àríkẹ́. Ah! Hello, ma.
Hello, Àríkẹ́. Báwo ni?
Yes, ma. Ẹ kú ọjọ́ mẹ́ta.
Ṣàlàáfíà ni.
Mo fẹ́ wá rí yín ni, ma.
Ah, èmi ò sí nílé, mo ti travel. Mo ti travel, mi ò sí nílé.
Ẹ sọ ń bo lẹ lọ.
Mi ṣáà ti ẹ̀ sí nílé rárá, ọ̀nà mi ti jì gan, mo ti lọ far gan. Pẹ̀lẹ́. O lè wá gym kan lẹ́gbẹ̀ẹ́ lé yín kó wá bẹ̀ lọ. Ó lọ máa gym ńbẹ̀. Tó bá máa fi lọ sókè, tó bá máa fi wálẹ̀. Àkókò á lọ. Ah, kò sí wàhálà. O ṣé, ó dàbọ̀, kó ṣe jẹ́jẹ́ o.
N ó lohun tí mo ní fi gba ohun tí mo fẹ́.
Ah, fuck. Ah!
Jẹ́gẹ́dẹ́ ó jájó ẹ̀ lójú.
Olórí burúkú. Ọmọ òṣì, ọmọ àlè.
Ọmọ ọ̀fọ̀, ọmọ àdánù, ẹni tó máa kó bá lòun wá. Ilé wà bọ́rìn sóhun, òun fẹ́ máa bọ̀ lọ́dọ̀ mi. Kò ṣáà fẹ́ kí n gba táàgì burúkú lọ́dọ̀ ọkọ ẹ̀. Ẹ́ ọjọ́ tí yẹn bá mọ̀ pé mi ra látìlẹ́yìn ẹ̀ tó fi ń rìnrìn gbogbo òrìn burúkú tó ń rìn kiri. Táwa káwọn ọmọ ọ̀tá wá ká mi mọ́ bí kán wá lu tèmi ta. Ìwà bá tèmi jẹ́.
Ah, Dọ̀tun, ìgbà tí mo fọwọ́ ara mi ṣe ra mi.
Away, Mr. Casanova, jápò jápò àdúgbò, ṣọmọ tán ṣọmọ léṣe.
Alfa Àríkẹ́, Àríkẹ́ bẹ́ẹ̀ ọmọ mi tó ta tán.
Bùrọ̀dá àmọ̀rú yìí o, you too dey
Alfa Àríkẹ́,
Ẹ̀hẹ́n, kí ló ṣẹlẹ̀?
rock.
Àríkẹ́, mo ti miss ẹ gan, Ọlọ́run bá ń gbọ́. Mo fi pé bóyá kí màá tiẹ̀ pàdé ní hòtẹ́ẹ̀lì tá a ti ṣeré lọ́jọ́ yẹn.
Àbó lórí burúkú ni àbáyé fẹ́ bá jẹ máa jẹ́. O ò dẹ̀ ní ṣoríire fún nǹkan tó sọ yẹn. Láyéláyé ẹ, mọ́mí, láyéláyé ẹ má pe nọ́mbà mi mọ́, ìwọ lórí burúkú akéṣìbóró yìí. Kórí burúkú lọ kúrò nù fún mi.
Àríkẹ́ cut kọ́ mọ́ mi létí. Kò sí wàhálà, ó sì ń rìn ẹni kò já ẹ jẹ. Ó ṣùọ̀ fún mi pé tó bá já ẹ jẹ, wàá pè mí padà, wàá tún nẹ̀.
Àbẹ́ màá gbọ́rọ̀ ká tó pàdé lóòótẹ́. Lórí burúkú mà ní bọ̀bọ́ yìí o. Ṣé dàbí kí n tún fún ẹ? Ṣé dẹ̀ máa bàjẹ́?
Jẹ́jẹ́ o jẹ́jẹ́, make una take am easy.
Ọ̀kadà.
Easy go, easy come, o ayé
Àríkẹ́, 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 má gun machine yẹn. Ọ̀kadà, go, don't worry. Àríkẹ́, kí ló dé tó ń ṣe báyìí fún mi, Àríkẹ́? Kí ló dé tí mò ń wá ẹ látijọ́ yìí? Jẹ́ ká máa lọlé. What? Ṣé o fẹ́ embarrass mi níta gbangba ni? Follow me.
Ohun tí a ń wí.
Àríkẹ́, tẹ̀lé mi now.
Ṣé bọ́mọlúwàbí lápè yín? Kì í ṣe kí dẹ̀ ṣe tẹ́mi ṣe bí aláìlóye. Pátápátá là ń fọ́jú, ṣebí kúmọkúmọ là ń dẹ́tẹ̀. Ojú afọ ìfọ̀tán ìjà níndà.
Àríkẹ́, why?
Why tó fi sá kúrò nílé tó wá di nǹkan tí mò ń wá ẹ káàkiri? Ṣé bí èmi ni mo sọ pé mo ti dáríjì ẹ́? Kí ló dé tó ṣe kó àyà mi sókè? Látìgbà tó ti kúrò nílé, mo ò lè concentrate, mo ò lè lọ síbi iṣẹ́. Now, wọ́n ti lé mi lẹ́nu iṣẹ́. Yes. Ṣé nǹkan tó wá dùn mọ́ ẹ nìyẹn? Ṣé nǹkan tó fẹ́ kó ṣẹlẹ̀ ni? Mo sọ fún ara mi fún ẹ, mo ní mo ti dáríjì ẹ́. Ṣé o fẹ́ kí n kó sẹ́nu bẹ́ẹ̀ sọ ni kó tó believe? Fine. Àìró eléyìí rí, àfi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni. But mo padà realize pé nínú ayé yìí kò sí nǹkan kan tí ò ṣẹlẹ̀ rí. Dóò lọ́jọ́ yẹn nígbà tí nǹkan yẹn ṣẹlẹ̀, gbogbo plans mi ni pé tí mo bá délé, mo máa pa ẹ́, màá dẹ̀ para mi. But èmi Ọlọ́run kò darí mi pé kí n lọ sọ́dọ̀ uncle mi, kí n rub minds pẹ̀lú wọn because ọkàn mi ga.
Ẹ Dọ̀tun,
Yes, sir.
kò sí nǹkan tí ò ṣẹlẹ̀ rí ní ayé yìí, kò dẹ̀ sí nǹkan tójú òrìrì. Ó jẹ́ ń bẹ́ẹ̀ sòótọ́ ọ̀rọ̀. Sórí nǹkan tíyàwó ẹ̀ ṣe, nǹkan tó burú jáì ni. Ṣùgbọ́n àrírú eléyìí rí, a fi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni. Kò sí nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ tí ò ṣẹlẹ̀ rí. Kí lójú òrìrì? Wò ó, iná tó ń jó ẹlòmíì lábẹ́ aṣọ ẹ̀, tẹ bá ní kó bó aṣọ ẹ̀ báyìí, ìwọ gan á lanu ni. Nǹkan tẹ́lòmíì ń bá fà á nínú kọ̀rọ̀ yàrá ẹ̀, ó le ju titi ẹ lọ. Tán bá kó ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin sílẹ̀, bóyá bíi 10 nínú wọn ni ò ní nǹkan tó ń rán nínú ìgbésí ayé ẹ̀. Jẹ́ n fún ẹ ní example kan. Sórí mo lọ́rẹ̀ẹ́ kan. For 7 good years lòun àtìyàwó ẹ̀ náà fi rọ́mọ bí.
Gbogbo àwa ọ̀rẹ́ àti family ẹ̀ là ń ṣàdúrà fún pé ìwọ Ọlọ́run máa fún ọ̀rẹ́ wa ní ọmọ, jẹ́ kán pèsè ọmọ. Later la find out wípé òun gan mọ reason tíyàwó ò fi bímọ. Àṣé lẹ́nu ìgbà tó ń wọ́mọ, wọ́n ti lọ sọ́dọ̀ doctor. Doctor ti jẹ́ kó yé wọn wípé ilé ọmọ ìyàwó yín ti bàjẹ́ o. Ọkọ dẹ̀ gbà bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ ń bára ó faramọ́. Ṣé kó para ẹ̀ ni? Ó accept láti gba gbogbo ìṣòro ìyàwó ẹ̀. Wọ́n dẹ̀ ń fẹ́ra wọn lọ. Tó dẹ̀ mọ̀ wípé àwọn ò ní lọ́mọ láyé táwọn bá fẹ́ra wọn. Nítorí ìfẹ́ tó ní sí ìyàwó ẹ̀, kò lé ìyàwó ẹ̀ o. Ó dẹ̀ ń fẹ́ pẹ̀lú ìṣòro ẹ̀. Ẹ̀ jẹ́ n sọ nǹkan kan fún ẹ. Sórí tán bá kó ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin sílẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin, tán bá kó 100 ọkùnrin sílẹ̀ níbí pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ, 99 inú wọn ló máa sọ pé àwọn máa pa, kò lè wọlé àwọn mọ́, àwọn ò lè fẹ́ mọ́, àwọn ò lè ṣe. 99, but ẹyọ kan máa wà tó máa dáríjì, tó máa gba kádàrá, tó dẹ̀ máa máa fẹ́ ìyàwó ẹ̀ lọ nínú àwọn 100 yẹn. Ẹyọ kan tó kù tó gba kádàrá yẹn, tó dáríjì ìyàwó ẹ̀ yẹn, ìyẹn lèmi fẹ́ kí ìwọ jẹ́. Pé ìyàwó ẹ, dáríjì, dáríjì, dáríjì. Kò sí nǹkan tó ń ṣẹlẹ̀ tí ò ṣẹlẹ̀ rí. And ta ni ò ní ṣòro títí ẹ̀? Sórí gbogbo ilé tó ń dùn, tó ń dùn, tó ń dùn tá máa ń rí yẹn. Nǹkan tẹ́lòmíì ń fèsì inú ilé ẹ̀, ìkan ni mo fi ṣe example fún ẹ lẹ́ẹ̀kan yẹn. Ó le ju títí ẹ lọ.
Wọ́n jẹ́ kí n understand the many things. Pé àwọn nǹkan pọ̀ tó ń ṣẹlẹ̀ nínú ilé àwọn ẹlòmíì tó jẹ́ pé wọ́n sọ síta ni. Wọ́n jẹ́ kí n understand pé tá a bá ń pera wa ní tọkọ-tìyàwó, a ń láti máa ní àmúmọ́ra fúnra wa tá a bá fẹ́ pẹ́. Tí a bá jẹ́ tọkọ-tìyàwó, tí a bá ní àmúmọ́ra fúnra wa, báwo làwọn ọmọ wa ṣe fẹ́ dàgbà tó ṣe fẹ́ mọ àwa méjèèjì tó máa máa pè wọ́n mummy, tó máa pè mí ní daddy? Wọ́n jẹ́ kí n understand ni pé àìlámójúkúrò wèrè ló jẹ́ kẹ́rù ẹ̀ pọ̀, bí a gbọ́dọ̀ máa lámójúkúrò, kó ń ṣe gbogbo nǹkan náà lèèyàn máa fi ń bínú. Ọlọ́run dẹ̀ rí inú mi pé látijọ́ yẹn ni mo ti dáríjì ẹ́. But ó hard fún ẹ láti believe nítorí pé o mọ̀ pé mo burú díẹ̀ tẹ́lẹ̀. Though ó deep because Yorùbá ní ìgbọ̀nsẹ̀ tí ń tí létí àwo gbẹ̀gìrì, tójú bá kúrò ńbẹ̀, ọkàn ò ní kúrò ńbẹ̀, but mo ò ní choice. Mo ò ní choice because I love you. Mo ò dẹ̀ fẹ́ lose ẹ. Orí bíbẹ́, òun kọ́ lògùn náà orí. Náà nígbà tó ń sá káàkiri ń sin tí mi ò rí ẹ, tí mo ti wá lose iṣẹ́ mi ń sin, ṣé yẹn ló wá dùn mọ́ ẹni? Mo dáríjì ẹ lóòótọ́ náà, àbí ta ni mo fẹ́ ro tèmi fún? Òkè tí mo bá fi ẹ́ lẹ́ǹtì tí mo bá lé ẹ jáde, ṣé yẹn ló máa ní kí nǹkan tó ṣẹlẹ̀ yẹn má ṣẹlẹ̀ ni? Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ náà, á kí ronú bá ṣe kó sí kòtò, bá ṣe má jáde inú ẹ̀ ló kù. Tó bá yẹ pé lóòótọ́ ni mo ní mo love ẹ, mo ní láti love ẹ pẹ̀lú gbogbo bùkátà ẹ ni. Àwọn nǹkan ta ní láti understand nínú nǹkan tó ń pè ní love nìyẹn. Àìrò eléyìí rí tí Yorùbá máa ń sọ, wọ́n kàn máa fi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni ní abẹ́ ọ̀run yìí. Àwọn èèyàn kan náà jẹ́ kó yá pé kò sí nǹkan tuntun. Tó bá ń sọ pé tọ̀dọ̀ tiẹ̀ pọ̀, tó bá gbọ́ tẹlòmíì, wá rí pé pabambarì ni. So mo ti gba alágbélébùú mi. Ta ló ti sọ̀rọ̀ yìí fún?
Mi ò tí ì sọ fún anybody yàtọ̀ sí area sister mi tí mo sọ yẹn.
Okay, fine. Lẹ́yìn èmi, area sister àti uncle mi, jẹ́ ká fi ṣe ìsonú ẹ̀kú ó dààmú mọ́ra. Má jẹ́ ká sọ̀rọ̀ nípa kíní yìí mọ́, jẹ́ ká gbà pé kò ṣẹlẹ̀. I can't leave you because you are my wife. Níjọ́ tí mo ti fẹ́ ni mo ti fẹ́ pẹ̀lú àgbélébùú ẹ̀. So tó bá ń dùn, àjọ máa wà náà ni, tó bá ń korò, àjọ máa wà ní. Because I truly love you. So it's okay, my baby. Trust me. Mo ti dáríjì ẹ́. And please, má sá kúrò nínú ilé yìí mọ́. Because you are my joy, you are my everything.
Dọ̀tun, Mo mọ irú ọkọ tí mo fẹ́. Mo mọ̀ pé tí bá sunlé mọ́jú lálẹ́ ọjọ́ yẹn, Dọ̀tun ò lè pa mí. Mo mọ̀ ẹ́.
Ìyẹn nígbà tí mi ò tí understand many things nípa life nìyẹn. Dọ̀tun tó mọ̀ tẹ́lẹ̀ yẹn kọ́. Mo ti kẹ́kọ̀ọ́ nípa ayé. Mo ti mọ̀ pé mẹ́wàá wà tó ń ṣẹlẹ̀ nínú ilé ẹlòmíì, àwọn náà ń là mú mọ́ra ni. Má jẹ́ ká sọ̀rọ̀ mọ́ lórí ọ̀rọ̀ yìí, but nígbàgbọ́ pé mo ti dáríjì ẹ́. And má dẹ̀ kúrò nínú ilé, please.
Ta ló mọ̀ fẹ́ òtítọ́ tó lè dúró tì ní nígbà téèyàn bá kọsẹ̀? Ta lẹni tó mọ̀ fẹ́ òdodo tó lè foríjì ní tá a bá ṣìṣe? Àní bẹ́ẹ̀ bá bí mi léèrè, èmi ò rírú ìfẹ́ èyí rí. Bẹ́ẹ̀ a ò rírú èyí rí.
It's okay.
Ẹ̀rù là ń dábọ̀ lọ́rọ̀. Ọ̀rọ̀ ṣe ni wò láyé, ṣe ni wò ká lè mẹ́ni tó fẹ́ ni. Ẹ bá jẹ́ àdíjú ká ṣe bí ẹni kú. Káwọn ẹni tí yóò sunkún ẹni. Kábò girigiri fẹsẹ̀ kọ́ gbàù káwọn ẹni yóò ṣe ni ní pẹ̀lẹ́. Irú ìfẹ́ eléyìí ṣọ̀wọ́n o. Àríkọ́gbọ́n lèyí fẹ́ni tó mòye. Bàbá wa tí ń bẹ lọ́run. Ọ̀wọ̀ ní forúkọ rẹ̀. Bàbá wa tí ń bẹ lọ́run. Ọ̀wọ̀ ní forúkọ rẹ̀ o. Ìfẹ́ tìrẹ ní ká ṣe láyé o. Ọ̀wọ̀ ní forúkọ rẹ̀. Bí wọ́n ti ń ṣe lọ́run, jẹ́ kí ìjọba rẹ̀ dé o. Ọ̀wọ̀ ní forúkọ rẹ̀ o. Bọ̀wá bá ti lè dáríjì ni. Gẹ́gẹ́ bó ti ń dárí ẹ̀ṣẹ̀ wa jì wá. Bàbá wa tí ń bẹ lọ́run o. Ọ̀wọ̀ ní forúkọ rẹ̀ o. Àwọn t'Olúwa ti so pọ̀, kẹ́nikẹ́ni má ṣe yà wọ́n. For better, for worse, for richer, for poorer. Bó ṣe dòní wọn kókó wọn kókó. Èmi lóye o. Ẹni tó rọ́kọ rere fẹ́ o, ó rọ́jú rere Ọlọ́run ni. Ìbùkún ni fún olùlàjà o, alábùkún fún ló yẹ ká pè wọ́n.